Orújú o, orújú. Ọ̀rọ̀ yìí ta kókó dòrí àgbàkodò. Ọ̀rọ̀ yìí ta kókó dòrí àgbàkodò. Orújú o, orújú, orújú o, orújú. Àgbọ̀nsẹ̀ òyìnsẹ̀, ojú olóko kèlémọ̀ kèlémọ̀. Àgbọ̀nsẹ̀ òyìnsẹ̀, ojú olóko kèlémọ̀ kèlémọ̀. Bẹ̀bẹ̀rẹ̀ láwọ̀ lágbájá lòun ò mọ̀ nǹkan kan. Bẹ̀bẹ̀rẹ̀ láwọ̀ tàmẹ́dù á lòun ò mọ̀ o. Ṣùgbọ́n ojú olóko òun kèlémọ̀ kèlémọ̀. Ó ṣókùnkùn orújú. Ó ṣókùnkùn orújú. Níbo la mọ̀ tọrọ yìí pamọ́ sí? Níbo la mọ̀ tọrọ yìí tó pamọ́ sí? Ṣùgbọ́n ohun tó pamọ́ lójú ènìyàn kedere máa ní lójú Ọlọ́run. Àlóhun tó pamọ́ lójú ènìyàn kedere máa ní lójú Ọlọ́run. Torí pé ó rújú, ó rújú, ó ṣókùnkùn, ó ṣókùnkùn, ọ̀yẹ̀là kedere ká lè ríran. Ọ̀yẹ̀là kedere ká lè ríran wò. Níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá? Àní níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá? Ohun gbogbo ta kókó dòrí àgbà kodò. Ìbò lóhun tójú àgbà rí tójú àgbà fi jìn. Ó lóhun tójú àgbà rí tójú àgbà fi jìn. Ọ̀rọ̀ yìí rújú o. Ó rújú o, ó rújú. Ọ̀rọ̀ yìí ta kókó dòrí àgbà kodò. Ọ̀rọ̀ yìí ta kókó dòrí àgbà kodò. Ó rújú o, ó rújú, ó rújú o, ó rújú.
Ìyẹn ọmọ kan ọmọ kọrin lásìkò wọn kàn fẹ́ máa dorí ònìyàn rú. Èwo tó ní sèwúdé wá àti bá ń gbórin orí mi máa wú. Sòwúdé wá mi ni ọ̀lẹ̀ wá mi wàláì ọ̀lẹ̀ wá mi ọ̀lẹ̀ bà tèmi jẹ́. Ṣé sọ̀gá rẹ̀ ni?
Bẹ̀bẹ̀rẹ̀ láwọ̀ tàmẹ́dù, á lóhùn ò mọ̀ o. Ṣùgbọ́n ojú olóko, òun gèlèmọ̀ gèlèmọ̀. Ó ṣókùnkùn, ó rújú. Ó ṣókùnkùn, ó rújú.
Wọlé.
Níbo la mọ̀ tọrọ ìpamọ́ sí? Níbo la mọ̀ tọrọ yìí tó pamọ́ sí?
Mọ́mì yín kọ́?
Bí ẹ ṣe wọlé bẹ́ẹ̀ náà jáde padà, á kàn sọ kankan.
Ó jáde padà. Ṣé lórí ọ̀rọ̀ Tóbilọ́ba náà?
N kí mo rò náà ni òun náà la jẹ́.
Kò tí ì rí. Ìwọ Ọlọ́run máa gbà mí. Mo ti pe lecturer tó sọ pé òun fẹ́ lọ ṣe tutorial lọ́dọ̀ ẹ̀. Ìyẹn nù wọn ò rí láti bí ìjẹta. Can you imagine? Ó ní òun ò rí, ó ti sú mi, mi ò mọ nǹkan tí fẹ́ ṣe báyìí.
Olúwa mi, èmi ní sọmjẹ́sán kan. Sọmjẹ́sán mi ni pé bóyá kan la sọ fún yẹn ọlọ́pàá. N kí mo rò rẹ nì.
Ó dàbẹ̀ ni pé nǹkan tó kù nìyẹn báyìí.
Ẹni pé?
Làákàyè wà nínú nǹkan tó sọ fún mi.
Èmi gan máa lọ station báyìí. Jẹ́ kí n máa lọ sí station. Ẹ lọ bá ń ṣí gate.
Kíyèsí, kíyèsí, kíyèsára. Ohun tó ti ń dára má bàa bàjẹ́. Kí panṣá má bàa já síná. Kí ajá.
Tobi, why? Why, Tobi?
Torí panṣá ò fura. Torí pàjá ò fura, ló fi jìn.
Ọkọ mi.
Tobi, why?
Àṣàkẹ́.
Mom.
Hey, má mà ṣe rẹ léṣe lórí ọ̀rọ̀ Tóbi. Ọkọ mi.
She was my best friend.
I know.
Nǹkan tó tiẹ̀ tí wọ́n ń ṣe mí sí ni pé tí n bá padà sí school sí, mi ò mẹ́ni tí mo fẹ́ fojú jọ, àwọn èèyàn máa console mi. Tóbi, why?
Ọkọ mi, mo ti tó, mo ti tó, mo ti tó. Ìyá níjọ́ ẹni má sunkún mọ́. Wo, kò sunkún láti ní dọ́là, kò jí ẹni tó kú kó tún jí dìde padà. Ó kàn máa kólé àìsàn sí rẹ̀ lára ni. Ó dẹ̀ mọ̀ pé mi ì rí nìkan àfiwọ́. Kò sí ẹnì kankan tí mo ń pè ní mo rẹ́ni kejì jùwọ́ náà lọ tí wàá fẹ́ ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn ni. Ẹ́ ọkọ mi, jọ, mo bẹ̀ ẹ́ ni, òkè papọ̀ sọ́nà kan. Àti pé mo tún fẹ́ ṣèkìlọ̀ kan fún ẹ. Sórí, tó bá ti padà sí school pẹ̀lú àwọn ọlọ́pàá tó ń ṣe investigation káàkiri, nǹkan bá bí ẹ, gbìyànjú àti caution ẹnu ẹ, gbìyànjú àti edit nǹkan tó bá fẹ́ sọ jáde síta lẹ́nu. Tó bá yẹ pé nǹkan 10 ló mọ̀ tó fẹ́ sọ síta, ẹyọ kan ni kó sọ, ò ní rí wàhálà o, ò ní rí dààmú o.
Mommy, you mean I should not assist them in any of the investigations at all? Okay, Mommy.
A ṣe in his style.
Okay.
Ìwọ ni kó máa gbàdúrà kọ́lọ́run fojú àṣebíyàn, má involve ara ẹ nínú nǹkan tí ò yẹ kó involve ara ẹ. Ó mà nígbà kú ní kúkú. Ẹ tó kú mà ti lọ. Téèyàn bá ti kú, wọn mà lè rí jí mọ́. Jọ ọkọ mi o, jọ, mo bẹ̀ ẹ́ ni. Jọ o, ṣé wọn pọ̀ wọ̀ ni mo rẹ́ni kejì mi, mi rẹ̀ lómi.
Jọ. Fúnra ló fi jìn. Ìrírí ń bẹ láyé yo. Ìrírí ń bẹ láyé yo. Ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ o. Ẹ wá kọ́gbọ́n o, ẹ wá kóye, ẹ wá kọ́gbọ́n o, ẹ béèrè ọ̀nà kẹ́ ẹ máa.
Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ ó gbà. Àwí fún ìfẹ́ àkògbà, irú wọn ló máa ń tìka àbámọ̀ bọ ẹnu. I warned you. I warned you. Mr. Rasende, I warned you.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o, torí àwòkọ́ṣe lẹ jẹ́ o, lẹ jẹ́ fún wọn òwe. Mo ní ẹ jọ̀wọ́ o.
Sir, sir, kí ló ṣe lecturer Ọlásẹ̀yìndé?
Kí wọ́n yanjú o, àwòkọ́ṣe náà
Ah, torí ikú Olúwatóbi.
What?
Ó ní ó lọ́wọ́ nú ẹ̀, mo dẹ̀ kìlọ̀ fún, kò gbọ́ títí títí. Ó ti ń ṣe dínà bẹ́ẹ̀tì pẹ̀lú àwọn ọmọdé tipẹ́tipẹ́. Wo, ẹ wo, ẹ̀yin náà ẹ fi ṣàríkọ́gbọ́n.
Dára sí wọn o rárá rárá o.
Ẹ wò ó ti pọ̀ gan.
Máa hùwà tí yóò tọ̀nà sí wọn rárá rárá o. Ẹ máa hùwà tí yóò dára sí wọn o. Mo ní kẹ́ máa hùwà tí yóò tọ̀nà sí wọn o. Tòrò ohun tẹ́ ẹ ṣe lé ní ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ẹ̀yin ni wọ́n ń wò bí àwòkọ́ṣe o. Ẹ jọ̀wọ́ ẹ kọ́ wọn o, ẹ̀yin olùkọ́ wa o. Ẹ jọ̀wọ́ ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yanjú.
Ọ̀gá, Mr. Ọlásẹ̀yìndé.
Rule of law láti take place náà ni a fẹ́ ṣe.
I dey like ọ̀gá yìí, very nice lecturer, very nice.
Hello? Ẹ jọ̀ọ́, ṣé ASP Nífẹ̀mí Black ni mo bá sọ̀rọ̀ yẹn? Yeah, ẹ ra mà, èmi ni Tọ́lání Phillips, ọ̀rẹ́ Tóbilọ́ba tó ti dolóògbé báyìí nísìn. Mo kàn ń pè yín láti jẹ́ kẹ́ mọ̀ pé mo ní àwọn vital informations kan fún yín lórí ikú Tóbilọ́ba. Then mo tún ní àwọn information kan fún yín lórí fiancé ẹ̀, lecturer wa tó jẹ́ Mr. Ọlásẹ̀yìndé, àti fiancé lecturer wa yẹn náà, bọ̀ mi ò mọ orúkọ fiancé wọn yẹn, but tá bá ti ríra wa máa sọ. Ẹ kàn jẹ́ kí n mọ bá ṣe lè ríra. Okay, màá gba bí left side yẹn wọlé. Okay, níbi first turning. All right, I'm good ma, mo ti get ibẹ̀ ma. Àmọ́ máa ríra ma. Okay, ẹ ṣé ma.
Jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yanjú o, àwòkọ́ṣe náà fi ń ṣe o, ẹ̀yin ni wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe o.
Lecturer Ọlásẹ̀yìndé. Wọ́n ní kí ẹ máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ yín, kí ẹ tọ́ wọn sọ́nà tó máa fi débi gíga lọ́jọ́ ọ̀la. Inú ilé yín lẹ̀ ń tọ́ wọn sí. Ọlásẹ̀yìndé, ìwọ ó mú akẹ́kọ̀ọ́ ẹ lọlé, ó bá lájọṣepọ̀ títí tó fi lóyún. Ó wá lóyún tó wá fẹ́ bọ́ àṣírí, o ò fẹ́ káṣírí ẹ̀ tú síta, ó wá lóògùn olóró fún un. Tọ́mọ yẹn fi sọ ẹ̀mí ẹ̀ nù.
Nífẹ̀ẹ́ mi, lóòótọ́ ni mo ṣe. Jọ̀ọ́, mo fẹ́ kó dáríjì mi. Lóòótọ́ ni mo fún Tóbi lóyún. Oògùn tí mo kó fún un kò tí ì lò tó fi kú. Sorry, sorry, ja. Ó yá, gbà gbà.
Èyí ṣùgbọ́n yóò wá pọ̀ jù báyìí.
Babe, you will be fine. And ó rí pé kíní yẹn ó ẹ̀jẹ̀ ṣe ni. So ó máa easy fún ẹ láti kó wá sílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Oh, but ṣé mo safe pẹ̀lú oògùn yìí báyìí?
Babe, you know I love you. Mi ṣáà lè harm ẹ. You'll be fine.
Okay.
You'll be fine.
Ẹ mọ nǹkan, mi ò kí ń fomi lògùn. Bóyá kẹ́ bá mi get malt.
Oh, no problem. Don't worry.
Nítorí tí n bá fomi lò, mo máa bí ni.
Don't worry, don't worry. We'll get the malt for you.
Oh, yeah. Ẹ bá mi get malt.
Malt. Malt. Malt.
Ẹ má fẹ́ o.
Tòró ohun tẹ́ ẹ ṣe lé ní ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ẹ̀yin ni wọ́n ń wò bí àwòkọ́ṣe o. Ẹ jọ̀wọ́ ẹ kọ́ wọn o, ẹ̀yin olùkọ́ wa o. Ẹ jọ̀wọ́ ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yanjú. Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yanjú, torí àwòkọ́ṣe lẹ jẹ́ o.
Baby. Tóbi. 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 Yeah! Yeah! Ah! Yeah! Tóbi. Ah! No. Kò sí anybody tó mọ̀ gbà tó wá síbí. Àbí? Jẹ́ kí n gbé. Ah! Tóbi. Tóbi.
Àfi wọ́n lé yín lọ́wọ́ ò pé kẹ́kọ̀ọ́ wọn o. Ẹ máa hùwà tí yóò dára sí wọn
Well, mo ti gbọ́ sí tiẹ̀.
Jọ̀ọ́.
Tó bá délé ẹjọ́, wọ́n máa ṣèdájọ́ bó ṣe tó àti bó ṣe yẹ.
Màá bẹ̀ ẹ́ náà ni. Jọ̀ọ́. Jọ̀ọ́, please help me out. Please. Please, I'm begging you.
There is nothing I can do.
Ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà. Ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ o. Àfi kó rí ẹni ó kò ní ọ. Lọ́wọ́ ẹni tí a gbójúlé, lọ́wọ́ ẹni tí a fọkàn tán tó wá já ní.
Bó ṣe jẹ́ gangan nìyẹn, mi ò lè parọ́ fún yín.
Really?
Yeah, In fact, gbogbo bí stepfather Tóbilọ́ba tí wọ́n ṣe rape ẹ̀, tí wọ́n tún gbé lọ sí hospital fún D&C kó tó di pé ó escape kúrò ńbẹ̀, gbogbo ẹ̀ ló sọ fún mi.
Really?
Yeah.
Stepdad rape ẹ̀?
Yeah.
And you are sure about this?
I'm sure about it. Ṣé tí wàá fẹ́ gbọ́? Gbogbo scenario yẹn, gbogbo bí àwọn nǹkan yẹn ṣe ń ṣẹlẹ̀, Tóbilọ́ba máa ń record ẹ̀ o.
Really?
Yeah, ó máa ń record ẹ̀.
Fantastic. So, ibo ṣé kí ló fi ń record ẹ̀?
Fóònù ẹ̀ ni.
Oh, okay.
Gbogbo evidence yẹn wà lórí fóònù ẹ̀.
Ṣé o ní fóònù ẹ̀ ni?
Mo ò ní o, but mo rántí pé the last time tí, yeah, ó lọ sílé Mr. Ọlásẹ̀yìndé.
Okay.
Fóònù yẹn dẹ̀ wà ń bẹ̀ níjọ́ lọ́wọ́ ẹ̀ níjọ́ tí incident yẹn ṣẹlẹ̀. Tó ń bá délé Mr. Ọlásẹ̀yìndé, wọn bá fóònù yẹn bẹ̀.
Wow.
Yeah.
Tolani, this is a very good information if it is true, if it is genuine. Okay. Ó ṣé gan.
Yes, ma'am.
Èmi náà máa tún máa ṣiṣẹ́ mọ́ lórí ẹ̀. Ṣé ti gbọ́? Tá a bá dẹ̀ ní ìdẹ̀, máa rí a máa pè ẹ́ because o ní lot láti fi help wa.
Ẹ try kẹ́ ṣe because Mr. Ọlásẹ̀yìndé is very, very innocent.
Yeah. Ṣé gan. Ṣé gan. Yeah. Thank you so very much. And thank you so much for the information. Ṣé mo appreciate gan.
So, màá pè yín tí máa délé.
Yeah.
Ah! Ah! Oh!
Tolani! Tolani! See that? Oh my goodness! Tolani! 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 Oh! Damn!
Kíyèsí, kíyèsí, kíyèsára. Ohun tó ti ń dára má bàa bàjẹ́. Kí panṣá má bàa já síná. Kí ajá má bàa jìn.
Honorable Kaleyemi, kí lẹ mọ̀ nípa ikú Tóbilọ́ba?
Ọ̀gá ọlọ́pàá, mo sọ fún yín pé mi ò mọ nǹkan kan. Mi ò mọ nǹkan kan nípa ikú Tóbi. Tí n bá mọ anything nípa ikú ẹ̀, màá ti ṣàlàyé fún yín. Ṣebí ọ̀dọ̀ mi nìkún wà? Tí n bá yó, mo mọ̀. Tí n bá yó, mo mọ̀. Lóòótọ́ ni mo bá ṣe àṣemáṣe o nígbà tí ìyá ẹ̀ ò sí nílé. Mo dẹ̀ ti mú lọ sí hospital láti pé kan ṣẹ́yìn fún. Later ni mo discover yìí pé wọn ò ṣẹ́yìn ọ̀hún tá à ń sọ yìí fún. Tóbilọ́ba, kí ló dé tó ń ní mi lára ipò fẹ́ rí mi, ò fẹ́ rí mi? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, Daddy, all is not well o. All is not well o. Ẹ wò, mo ti lóyún o nítorí nǹkan tẹ́ ṣe fún mi lọ́jọ́ yẹn. Mo ti lóyún, Daddy.
Tóbi, o lóyún?
Bẹ́ẹ̀ni.
Ah!
Ẹ wò, ẹ ṣáà rí i pé mò ń bì látọjọ́ yìí. Mo ti lóyún o. Ìgbà tí mo wádìí, wọ́n sọ pé oyún ni o. Mo ṣe ní kí n wá rí yín, mi mọ nǹkan tí mo lè ṣe o.
Mo rí i pé òun bí náà lórí nǹkan kékeré tá rárá ṣe yẹn, Tóbi.
Nǹkan tá a ṣe àbí tẹ̀yìn ṣe? Ṣé jẹ́jẹ́ mi kọ́ ni mo wà tẹ́ kì mí mọ́lẹ̀ ni?
Ah, wàhálà lélẹ́yìí o. Etí ò gbọ́dọ̀ báyọ̀ gbọ́. Kí ni ìwọ wá fi ipò yẹ ká ṣe sí?
Daddy, mi ò mọ̀ o. I have no idea o. I have no idea o. Torí jẹ́jẹ́ mi ni mo wà báyìí. Jẹ́jẹ́ mi ni mo wà. Ẹ̀hún ní gbogbo ẹ ti délé ǹsìn. Kí lèèyàn fẹ́ ṣe?
Ọ̀dà. Ah, ọ̀gá o, ọ̀gá o. Ah, Tóbi, Tóbilọ́ba. Ah, yẹ kó tí ó ń ṣọmọdé náà. Ah, ń ṣọmọ kékeré náà. Ọ̀dà, ọgbọ́n kan wá sí mi lọ́kàn. A máa terminate ẹ ni.
Ha! Terminate? Daddy, èmi ò fẹ́ kú o, mi ò fẹ́ kú o.
O ò lè kú. Experienced doctor la máa lọ bá. Ó ti yẹ ẹ, ò lè kú. Ah, ó mọ̀ pé ara yóò ń báyọ̀ gbọ́rú nǹkan báyìí. Nǹkan ìtìjú ni. Nǹkan ìtìjú gbáà ni. Ọkọ mọ́mì ẹni mi. Ah, ó mọ bó ṣe jẹ́ sí mi, ọmọ mi ní ẹ̀. Ah, a máa terminate ẹ ni. Ṣó ti gbọ́? I will call the doctor friend of Á dẹ̀ sọjọ́ tá máa wá kó máa gbé lọ síbẹ̀.
Ilẹ̀ pa òkú. Ilẹ̀ pa òkú. Ìrírí ìrírí ń bẹ láyé. Ìrírí ìrírí ń bẹ láyé. Ilẹ̀ pa òkú. Ohun tí ó yé ọmọdé kò yé ní.
Jẹ́jẹ́ láyé yìí dẹ́gbà, my brother o. Alágẹ̀mọ́ fẹ̀sọ̀ rí ikú ń pa tó bá jẹ́ gìràgìrà.
Hello, honourable.
Hello, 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 doctor. Yà, èmi náà ni. Ẹ wá o, wàhálà ti wà o. Iná ti ń jó lórí omi o. Ah, wo wo wo, ẹ tẹ̀ sí fi ẹ lọ, fi ẹ lẹ́nu. Ẹ máa send ọmọ kan sí ẹ kó bá ṣe D&C fún.
Ọmọ wo nìyẹn sà? Ṣé lady ọjọ́ yẹn náà ni?
Kì í ṣe yẹn, kì í ṣe ọmọ yẹn. Ah, ọmọ mi lélẹ́yìí. Ẹ ọmọ mi lélẹ́yìí.
Ah, bàbá, mo ti sọ fún yín sà, ẹ máa lo protection.
Kì í ṣẹjọ́ èmi náà. It's not my fault. Kì í ṣẹjọ́ mi. Mo ní kí n sáré fúyẹ́ ẹ̀dín ni. Ṣé gbogbo ìgbà lèèyàn máa ń lò dáàbòbò ni?
Honourable, fún àǹfààní ara tiyín náà ni. For your own good, health is wealth. Ẹ dẹ̀ máa rántí àwọn family tó wà nílé. Ẹ mọ̀ mi ò lè parọ́ fún yín sà. As your family doctor, I must tell you the truth. Ẹ máa lo protection sà.
Ṣáà bá mi ṣe D&C fún, ṣó ti gbọ́?
Ó dáa, mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà. Ẹni kọ́ ọmọ yẹn wá, màá máa retí ẹ̀.
Ẹ ò ṣe, ò ṣe. Ẹ kò sí problem. Tó bá ti ṣe tán, màá pè á pàdé.
Torí pàjá ò fúnra
Ọmọdé yìí máa kó bá mi.
ló fi jìn.
Ẹ fẹ́ kó bá mi.
Ìrírí bẹ́ẹ̀ láyé yo.
Nǹkan tijú. Ah! Wèrè lọmọdé yìí.
Ìrírí ń bẹ láyé yo. Ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ o. Ẹ wá kọ́gbọ́n o, ẹ wá kóye, ẹ wá kọ́gbọ́n o, ẹ bèrè ọ̀nà kẹ́ ẹ máa bá a kùnà. Ilẹ̀ pa òkú. Ilẹ̀ pa òkú. Ìrírí ìrírí ń bẹ láyé. Ìrírí ìrírí ń bẹ láyé. Ilẹ̀ pa òkú.
Ah, my dear. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Báwo ni? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Máa bọ̀, máa bọ̀. Pẹ̀lẹ́. Ṣó ti ṣe? Ah, dókítà ti ṣe. Ṣó bí ìwọ náà rí i pé kò ń dùn yàn?
Ah,
Kò sí ìgbà tó máa fi ṣe tán.
Daddy, ó dùn mí gan ni o.
Ah,
Ó wà very stressful. Ó dẹ̀ wà very draining. Mi mọ̀ pé ó máa ń dùn yàn báyìí o. Ah, gbogbo ara ló ń dùn mí. Eh?
mi ò mọ̀ pé ó ń dùn yàn. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Gbogbo ẹ máa tó padà bọ̀ sípò. Ṣó ti gbọ́? Ò ṣe, ò ṣe, ṣó ti.
Ah, ó dùn mí.
Pẹ̀lẹ́.
Ẹ wo, mo fẹ́ lọ relax kí n freshen up torí mo ń lọ tutorial nírọ̀lẹ́.
Okay, okay.
Yes, sir.
O ṣé o.
Yes.
O ṣé. Ọlọ́run á kún ọ náà lé.
Yes, sir.
Ọlọ́run ò ní dójú tì ẹ́. Ṣó gbọ́? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, máa yọjú sí ẹ lókè.
Ah.
Ṣó ti gbọ́?
Já sínú. Kí ajá máa bàjẹ́. Kíyèsí, kíyèsí, kíyèsára.
Pẹ̀lẹ́.
Torí panṣá ò fúnra ló fi jáná. Torí pàjá ò fúnra ló fi jìn. Ìrírí ń bẹ láyé yo. Ìrírí ń bẹ láyé yo. Ìṣẹ̀lẹ̀
Dókítà ò mà ṣe. Òkú àgbálẹ̀ mi. Kó dẹ̀ máa wo, kì í ṣe fault èmi náà. Èṣù ló kàn fẹ́ yá mi lò.
Honourable sir,
Ẹ
ọ̀rọ̀ tẹ́ ń sọ ò yé mi sir.
ah,
Ọmọ wo lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀?
èyí tí mo pè ẹ́ fún lórí fóònù, wípé ọmọ kan bọ̀ wá ṣe D&C.
Mi ò rọ́mọ kankan sir.
Ẹ́
Mi ò rí ẹni, mi ò rọ́mọ kankan.
ah, má sọ yẹn mọ́, dókítà.
Honestly, honourable, mi ò lè parọ́ fún yín sir.
Ah, Èmi ni mo gbé síwájú hospital, ó dẹ̀ wọnú ilé lọ.
I didn't see anyone. I didn't see.
Èmi náà ni wọ́n á pìkẹ́ o.
Mi ò rí ọmọ kankan.
Ṣé òun mú mi ṣeré ni, dókítà?
A ti ń bára wa bọ̀, ó ti ṣe díẹ̀. As a family doctor, ó yẹ kẹ́ trust me. Mi ò rọ́mọ kankan, sir.
Mo béèrè lọ́wọ́ ẹ̀, ó ní òun ti ṣẹ́ kínní yìí, kó ti gbé kúrò ń bẹ̀. Dókítà.
I didn't see anyone, honestly.
O ò rí nǹkan kan?
Bẹ́ẹ̀ ni, sir.
O ò gbé nǹkan kan jáde?
Nothing of such.
Jọ, dókítà, kí ni fẹ́ sọ fún ìyá ọmọdé yìí? Mi ò mọ nǹkan kan nípa ẹ̀.
Lẹ ṣe pa.
Ah ah, ọ̀gá ọlọ́pàá, ó dàbí ẹni pé àlàyé mi ò yé yín. Tí n bá mọ nǹkan kan nípa ẹ̀, màá ṣàlàyé fún yín. Màá ṣàlàyé.
No problem. Ẹ má worry. Tá bá tún need more information, we'll get back to you.
Ó dáa, mo ti gbọ́.
Ohun tó ti ń dára má bàa bàjẹ́. Kí panṣá má bàa já síná. Kí ajá má bàa jìn.
Guys, ibi báyìí lẹ́wà. Thank God.
What's up?
I'm cool. In fact, ṣé ẹ̀yin èèyàn mi dẹ̀ ń prepare fún exam yìí ṣá?
Èmi máa ti ń prepare o.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, lákọ ni mo wà bí ìbọn.
Àdúrà gidi ló gbà kọ́ ló ń ṣàánú wa nítòótọ́. Bẹ́ẹ̀ èmi ń ṣì ní issue pẹ̀lú macro yẹn o.
Macro? Ọ̀gá macro ló lè
Bàjẹ́, kí ló máa ń ṣe ẹ́ náà? Ọ̀gá, jára ẹ, mo ti máa ń sọ fún ẹ several times. Ẹ wo ilé ayé yìí, tó bá dákẹ́ tara ẹ á bá ẹ dákẹ́ o. Jọ, point wo gangan ló ti ní issue nínú macro yẹn?
Tí ò ní bàjẹ́, ọmọ ìyá mi, jẹ́ ká máa sọ lọ.
Mo ti máa ń sọ fún ẹ, má máa gọra ẹ. Ah.
Ìrírí, ìrírí ń bẹ láyé. Ìrírí, ìrírí ń bẹ láyé. Ilẹ̀ pa òkú. Ohun tí ó yẹ ọmọdé kò yé ni. Ṣe ló yẹ kó sátán àgbà lọ.
Gbogbo evidence yẹn wà lórí fóònù ẹ̀.
Ṣé o ní fóònù ẹ̀ ni?
Mo ò ní o, but mo rántí pé the last time tí, yeah, ó lọ sílé Mr. Ọlásẹ̀yìndé. Fóònù yẹn dẹ̀ wà níbẹ̀ lọ́wọ́ ẹ̀ níjọ́ tí incident ṣẹlẹ̀. Tó ń bá dé Mr. Ọlásẹ̀yìndé, wọ́n bá fóònù yẹn.
Ẹ má worry ma, bí everything ṣe máa níyànjú, òun náà ló jẹ́ ká wá ń bí báyìí. A ti discover ẹni tó pa ọmọ yín gangan.
Olúwa máa ṣeun kẹ́. Àbúrò rí.
That's such a good news.
Please tell us what is happening.
Àbí?
Honorable Kaleyemi, you are under arrest for the rape and murder of your daughter, Tobiloba.
Officer,
Arrest him.
No, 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 ẹni sùúrù. What are you talking about? Ah, ṣé mo nǹkan tẹ́ ẹ̀ sọ ṣá? Ọkọ mi leléyìí, bàbá Tóbilọ́ba. So báwo ló ṣe wá di wípé ẹ̀wọ̀n ẹni tó máa, I don't understand, ẹ̀wọ̀n ẹni tó pa Tóbilọ́ba, bàbá ẹ̀ ló wá jẹ́.
Mi ò rò bẹ́ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ṣe.
Ma'am, we don't operate without evidence.
That's my daughter's phone.
Fóònù Tóbi leléyìí.
You know the phone?
Yeah!
My Snapchat family, ṣé wà pa? We are here again. So today, I'm going to teach you all how to make spaghetti. I'm coming. Mo ń bọ̀ o. Ẹ jẹ́ kí n kọ́kọ́. Let me do the dishes. Be right back. Guys. Ṣé ẹ wo last program wa on my YouTube channel? Hope you like it. Did you enjoy it?
Please share with family and friends. So. Bingo, màá wá fún ẹ lóúnjẹ o. Sorry guys, ajá mi ló ń dún. Bingo, stop making noise. I'm on. Ah, ah, ẹ gbà mí. Baby! Ah,
Tóbilọ́ba, kí ló dé tó ń ní mi lára ipò fẹ́ rí mi, ò fẹ́ rí mi? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò Daddy, all is not well o. All is not well o. Ẹ wò, mo ti lóyún o nítorí nǹkan tẹ́ ṣe fún mi lọ́jọ́ yẹn. Mo ti lóyún, Daddy.
Mo gbé. Tóbi, o lóyún?
Bẹ́ẹ̀ni.
Ah!
Ẹ wò, ẹ ṣáà rí i pé mò ń bì látọjọ́ yìí. Mo ti lóyún o. Ìgbà tí mo wádìí, wọ́n sọ pé oyún ni o. Mo ṣe ní kí n wá rí yín, mi mọ nǹkan tí mo lè ṣe o.
Mo rí i pé òun bí náà lórí nǹkan kékeré tá rárá ṣe yẹn, Tóbi.
Nǹkan tá a ṣe àbí tẹ́yìn ṣe? Ṣé jẹ́jẹ́ mi kọ́ ni mo wà tẹ́ kì mí mọ́lẹ̀ ni?
Ah, wàhálà lélẹ́yìí o. Etí ò gbọ́dọ̀ báyọ̀ gbọ́. Ẹ kí ni ìwọ wá fi ipò yẹ ká ṣe sí?
Daddy, mi ò mọ̀ o. I have no idea o. I have no idea o. Torí jẹ́jẹ́ mi ni mo wà báyìí. Jẹ́jẹ́ mi ni mo wà. Ẹ̀wọ̀n ní gbogbo ẹ ti délé ǹsìn. Kí lèèyàn fẹ́ ṣe?
Ọ̀dà. Ah, ọ̀gá o, ọ̀gá o. Ah, Tóbi, Tóbilọ́ba. Ah, yẹ kó tí ó ń ṣọmọdé náà. Ah, ń ṣọmọ kékeré náà. Ọ̀dà, ọgbọ́n kan wá sí mi lọ́kàn. A máa terminate ẹ ni.
Ha! Terminate? Daddy, èmi ò fẹ́ kú o, mi ò fẹ́ kú o.
O ò lè kú. Experienced doctor la máa lọ bá. Ó ti yẹ ẹ, ò lè kú. Ah, ó mọ̀ pé ara yóò ń báyàn gbọ́rú nǹkan báyìí. Nǹkan ìtìjú ni. Nǹkan ìtìjú gbáà ni. Ọkọ mọ́mì ẹni mi. Ah, ó mọ bóyá jẹ́ sí mi, ọmọ mi ní ẹ̀. Ah, a máa terminate ẹ ni. Ṣó ti gbọ́? I will call a doctor friend of mine. Mo dẹ̀ mọ̀ pé a rí ṣe dáadáa fún ẹ. A dẹ̀ sọjọ́ tá máa wá kó máa gbé ẹ lọ síbẹ̀, kó lè pẹ́. Hello, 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 doctor. Yà, èmi náà ni. Ẹ wá o, wàhálà ti wà o. Iná ti ń jó lórí omi o. Ah, wo, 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 ẹ tẹ̀ sí fi ẹ́ lọ, fi ẹ́ lẹ̀ nà. Ẹ máa send ọmọ kan sí ẹ, kó bá ṣe D&C fún. Bẹ́ẹ̀ ni. Kì í ṣe yẹn, kì í ṣe ọmọ yẹn. Ah, ọmọ mi lélẹ́yìí. Ẹ, ọmọ mi lélẹ́yìí. Kì í ṣẹjọ́ èmi náà. It's not my fault. Kì í ṣẹjọ́ mi. Mo ní kí n sáré fúyẹ́ ìdí ni.
Arrest him. Sir. Ah! Arrest him.
Sir, sir.
Ó ṣe ikú mi tán. Orí mi o. Ìwọ ló pa mí lọ́mọ!
I'm sorry.
Ìwọ ló pa mí lọ́mọ!
I'm sorry. I'm sorry.
Officer!
It's just you.
Don't take laws into your hands, madam. Ẹ má worry, we handle him.
Move, sir.
Move, move. Move, move, move. Guys, just go. Sorry, madam.
Officer!
Sorry, madam.
Ẹ ló gba ayé ẹ̀ yìí. Ìwọ ló pa mí, ẹ̀wọ̀n ló máa kú sí.
Honorable, move, move, move.
Ẹ̀wọ̀n yẹn ló máa kú sí. Ọ̀rọ̀ ní jẹ́ lágbára náà. Ọ̀rọ̀ ní jẹ́ àdẹjọ́ jẹ́ àdẹjọ́ mu. Ọkùnrin ládùúrú gbogbo ìlérí tó ṣe fún mi.
Ah, Kíkẹ́ lọmọ, mo sọ fún ẹ pé kó fọkàn rẹ balẹ̀. Ọmọ ò kì í ṣàrùn náà. Mo nífẹ̀ẹ́ ni. Ah, ó dàbí ẹni pé o mọ bí ṣe nífẹ̀ẹ́ sí. Mo nífẹ̀ẹ́ gidi gan ni o. And ìfẹ́ tí mo ní sí ẹ, ó ti jẹ́ kí n nífẹ̀ẹ́ ọmọ tó bí. Mo máa gbé ẹ̀yin méjèèjì sílé ni. Wo, jẹ́ n sọ fún ẹ. Máa ṣe bàbá fọ́mọ ẹ.
Gbogbo ìwé tó fẹ́ kà ni o, jíjẹ mímu ni o, ìrọ̀rùn ní gbogbo ẹ̀ máa bá dé. Lọ fi ọkàn ẹ balẹ̀. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, tó bá ti ṣe tèmi, tó sọ pé o gbọ́ o gbà, o ò lè regret pé o wá bá mi gbé àbò fẹ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ok, jẹ́ n sọ fún ẹ, látẹ̀ní ìlọ, ọmọ ẹ ti di ti tèmi. Mo ti di bàbá lórí ẹ̀. Mo dẹ̀ máa ṣojúṣe mi gẹ́gẹ́ bí bàbá. Ọ̀dà, Kíkẹ́, gbé Tóbilọ́ba wá kí mi. Bẹ́ẹ̀ ni, màá lè gbé ṣeré jáde. Wàá lè ṣe àwọn nǹkan tí bàbá ń ṣe fọ́mọ, àjọ ṣeré jáde, màá múnú ẹ̀ dùn. Gbogbo nǹkan tó bá tún kù tó fi pé ó fẹ́ ṣe fún, kọ list ẹ̀ wá. Mo ready láti ṣe. Ìyẹn tún kọ́.
Àjọjọ sùn, àjọjí, ọkùnrin tún, ó tún fà mí mọ́ra wípé everything is going to be okay.
Ibi tá a fojú sí ló bá bẹ̀ lọ o.
Ó ní
Àfi kó rí ẹni ó kò ní ọ lọ́wọ́ ẹni tí a gbójúlé.
Ǹjẹ́ ẹ̀yin agbẹjọ́rò méjèèjì ní ohunkóhun láti sọ, àfikún tàbí àyọkúrò?
Rárá o, olúwa mi.
Lẹ́yìn atótónu àti ọ̀pọ̀lọpọ̀ awuyewuye láti ẹnu ẹ̀yin agbẹjọ́rò méjèèjì, ìwádìí fi hàn gbangba pé ìwọ Ọ̀gbẹ́ni Ọlásẹ̀ǹdè Kọ́léoṣó ni ó ṣekú pa arábìnrin Tóbilọ́ba Kálẹ̀yẹmí. Ó ṣe ní láàánú pé irú ìwà báyìí ṣì wà láwùjọ wa. Ohun ìtìjú ńlá gbáà ni kí olùkọ́ máa bá akẹ́kọ̀ọ́ rẹ̀ ṣe ọ̀rẹ́ wọléwọ̀de. Ìtìjú ńlá ni ìwọ Ọ̀gbẹ́ni Ọlásẹ̀ǹdè jẹ́ fún ìran àwọn ọkùnrin. Fún ìdí èyí, ìdájọ́ mi rèé. Ilé-ẹjọ́ yìí pa á ní àṣẹ kí a yẹgi fún ìwọ Ọ̀gbẹ́ni Ọlásẹ̀ǹdè títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀.
Order!
And as for you, arákùnrin Kálẹ̀yẹmí Gold, ẹranko ni ẹ́ nínú àwọ̀ ènìyàn, animal in a human flesh. Well, ó jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀. Fún ìdí èyí, ilé-ẹjọ́ yìí sọ ọ́ sí ẹ̀wọ̀n ọdún 15 pẹ̀lú iṣẹ́ àṣekára.
Bí ó ṣe wu Olúwa mi.
Arise.
Court.
Hello, báwo wà ní báyìí? Yéè! Mo gbé lóyè orí kọ́kọ́ ṣe sí. Ah, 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 orí mi ooo, ọmọ yìí sọ mí dágun alẹ́. Yéè! Yéè! Ládùúrò bí mo ṣe kìlọ̀ fún ẹ tó, ọlá mi, ó fi mọ́dà mọ́dà, ó fi bá yí ara ẹ̀ jẹ́ láìtọ́jọ́. Ọlá mi, ah, kí lèèyàn fẹ́ lára ọmọbìnrin tí ò sí lára ọmọ yìí o? Yéè! Ìjẹkújẹ bá tiẹ̀ jẹ́ o.
Kíyèsí, kíyèsí, kíyèsára. Ohun tó ti ń dára má bàa bàjẹ́. Kí panṣá má bàa já síná. Kí ajá má bàa jìn. Kíyèsí, kíyèsí, kíyèsára. Torí panṣá ò fura ló fi jáná. Torí pàjá ò fura ló fi jìn. Ìrírí bẹ́ẹ̀ láyé yóò.
Ọmọ́tọ́lá ní Àṣàkẹ́. Ah! Àwọn ayé máa níkà o. Ayé máa burú o. Ayé sì wò sùn sùn sùn, wọ́n sì fi ọ́ dá mi lóró. Ah! Ah! Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá ìkà burúkú sínú ayé mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba omijé lójú mi, tẹ́ ẹ kọ́ mi lẹ́yìn ọ̀kan. Ẹ sì wò mí sùnsùn, ẹ gba ọmọ kan ṣoṣo tó wà lọ́wọ́ mi. Ẹ wò mí sùnsùn, ẹ gba àrídùnnú mi lọ́wọ́ mi. Ah! Ẹ̀yin náà ò ní fara rẹ̀ lọ o. Àṣàkẹ́, má sùn. Torí gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú rẹ̀, wọ́n ṣetán tí wọ́n ń bọ̀ wá bọ̀. Mi ní sinmi àfi tí mo bá gbẹ̀san gbogbo ẹni tó pa ọ́. Gbogbo ẹni tó pa ọ́ náà ní fojú kan oorun, bẹ́ẹ̀ ni mo sọ, má lọ jìnnà o. Torí àwọn náà ń bọ̀ wá bẹ́ẹ̀.
Mummy.
Àjíkẹ́.
Mummy, ara ni mí níbi tí mo wà. Mi ò ní sinmi. Ara ni mí, mo kàn ń rìn káàkiri ni. Mi ò ní sinmi.
Then come back home.
Ah.
Àjíkẹ́, come back home.
It is too late, Mommy. It is too late. Ẹ̀yin ẹ kàn fi ilẹ̀ bò mí láṣìírí kí n lè lọ sinmi. Ẹ jọ̀ọ́. Mo fẹ́ sinmi. Ẹ jọ̀ọ́. Mo fẹ́ sinmi.
Àjíkẹ́, dúró sinmi.
Mo fẹ́ sinmi.
Àjíkẹ́, dúró sinmi, come back home. Àjíkẹ́, come back home.
Come back home. Come back home. Come back. Come back. Come back home. Come back home. Ah, má ṣe o. Ayé fi náà mọ́jú mi. Ẹ̀yin tẹ́ ẹ pọmọ ẹyẹ, tẹ́ ẹ jẹ́ ó dàgbòrò lálẹ́ dá o. Ah. Ah.
Ìyá, ibi awíládé yìí ọ̀rọ̀ bùṣe, ìbálùkóso ayé, ìbálùbẹ̀m̀bẹ̀, abojú lókè lókè, ìborígun mẹ́rin àgbáyé mo sì bọ̀. Èmi àjẹkùnrin ni abòsà ogun láyà, ajagun ńlá ni méjì ò gbọdọ̀ fi ti bọ́ sí. Èmi lólógbò dúdú tí dú wàrúmi wàrúmi létí omi ògbójúgbò lọ́ọ́ má jagun mọ́lẹ́ o. Òkú gbìn kòtò, ariwoge, ariwoge, òkú gbìn kòtò, ariwoge. Tọ́lá ní ọmọ àwẹ̀dá o, Tọ́lá ní ọmọ àwẹ̀dá o. Bá a bá pòkú ní pópó, alàyè èèyàn ní dáhùn. Tilétilé kò gbọdọ̀ tilé arọ́, bẹ́ẹ̀ ni tilẹ̀kùn tilẹ̀kùn kò gbọdọ̀ tilẹ̀kùn ọjà. Sẹ́lẹ́sẹ́lẹ́ kò ní sẹ́lẹ̀ alágbára, àwọn àrọ̀nìmọ̀já wọn gbọdọ̀ sọ̀rọ̀ ìfẹ́ lẹ́yìn. Tọ́lá ní ọmọ àwẹ̀dá o. Alákọ̀ọ́kọ́ rẹ̀ rèé o, ìṣẹ̀dá rẹ ni mo pè. Bó o bá ń bẹ nígbèrè òkun kò rọ̀ wá, bó o bẹ nígbèrè ọ̀sà kò rọ̀ wá. Ọtún mi àbá olórí bá mú wọn lálẹ́ ìyẹn tàbá òsì mi àṣẹ, ó dà sí àtọ̀tún àtòsì, ó dà sẹ́. Tọ́lá ní ọmọ àwẹ̀dá o. Ẹlẹ́kìnní rẹ rèé o. Tọ́lá ní ọmọ àwẹ̀dá o. Ẹlẹ́kejì rẹ rèé. Tí n bá pè ọ́ lẹ́ẹ̀kẹta, kó súré tètè kó wá jẹ́ mi. Tọ́lá ní ọmọ àwẹ̀dá o.
Tọ́lání.
Tọ́lání, yíjú rẹ sí mi, ojú lọ̀rọ̀ wà. Ojú kòró kì í pojú kòró jẹ. Tẹ́rẹ́ sẹ́sà kó yíjú rẹ sí mi, yíjú rẹ sí mi.
Tọ́lání ọkọ mi. Tọ́lání.
Ìyá rẹ ló fẹ́ mọ irú ikú tó pa ọ́. Báwọn ẹni bí ṣe dẹ́mi rẹ légbodò, ṣàlàyé fún.
Tọ́lání. Tọ́lání. Mo fẹ́ mọ irú ikú tó kú gan. Mo fẹ́ mọ ẹni tó pa ọ́.
Mo fẹ́ mẹni tó dẹ́mi ẹ légbodò. Mo fẹ́ mẹni tó ká mi lẹ́yìn ọkọ. Tọ́lání, mo fẹ́ mẹni tó pa ọkọ.
Ìyá mi Àwẹ̀dá, abiyamọ tòótọ́, ó kú ọ̀rọ̀ ọmọ. Àdìtú ńlá ni ikú tó pa èmi àti Tóbilọ́ba ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ mọ àṣírí ikú tó pa èmi àti Tóbilọ́ba ọ̀rẹ́ mi, nítorí pé ẹni tó ṣekú pa Tóbilọ́ba ọ̀rẹ́ mi, òun náà ló ṣekú pa èmi. Tí wọ́n bá ti wá fẹ́ ṣe ìsìnkú Tóbilọ́ba, ilẹ̀ pa òkú Tóbi, iyẹ̀pẹ̀ àkọ́kọ́ tí ọkọ́ bá bù àti iyẹ̀pẹ̀ tí ọkọ́ bá bù gbẹ̀yìn. Iyẹ̀pẹ̀ àkọ́kọ́ bù yẹn àti iyẹ̀pẹ̀ àbùgbẹ̀yìn, ẹ wá sọ fún ìyá Tóbi, àkọ́kọ́ bù yẹn kí wọ́n bù sí àtẹlẹsẹ̀ wọn òsì, èyí tán bù gbẹ̀yìn yẹn kí wọ́n bù sí àtẹlẹsẹ̀ wọn ọ̀tún, kí wọ́n wá gégùn fún ẹni tó ṣekú pa àwa méjèèjì. Àyàfi tí onítọ̀hún tó bá ti filẹ̀ ṣaṣọbora nìkan ló kù. Ara máa gbọ́dọ̀ máa ní títí tí ó fi máa jẹ́wọ́ ikú tó pa èmi àti Tóbilọ́ba. Ó dìgbà o.
Tọ́lání, Tọ́lání, ó dàbọ̀. Ìyá Tọ́lání, ẹkú kọ́ ló kàn, ẹkú kọ́ lọ́rẹ̀ kàn. Ẹ gbéra sọ, ẹ sára kiri, ẹ sọ kíákín. Ìyá, ìgbà wo náà sin àwọn òkú náà?
Ọ̀tún náà máa sìn.
Ìjáfara léwu. Ẹ sì gírí, ẹ má finá sórí òrùlé sùn. Ẹ tètè lọ ṣe nǹkan tí Tọ́lání kẹ́ ẹ ṣe, ká sì rí iná lè tù. Ìfó gbà fún yín.
Ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà. Ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ o. Àfi kó rí ẹni ó kò.
Mo ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín dáadáa. Ilé ni mo wà. Kódà mo wà ní living room right now. Mọ́mì Tóbi, ẹ jọ̀ọ́ ní títorí Ọlọ́run. Gbogbo nǹkan tán sọ fún wa pé ká ṣe, ẹ jọ̀ọ́ ẹ ṣe, mo bẹ̀ yín torí Ọlọ́run. Mo fẹ́ mọ àwọn tó pa mí lọ́mọ gangan. Mo fẹ́ kí àṣírí wọn kó tú síta fáyé. Èyí ṣáà ti ṣe kíní ilẹ̀ pátán ní kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ dẹ̀ ṣe bí mo ṣe ṣàlàyé fún yín. Ẹ jọ̀ọ́, àṣírí àwọn èèyàn bí ò gbọ́dọ̀ bò lórí ayé wa.
Kí n bu yẹ̀pẹ̀ àkọ́kọ́ bù tí wọ́n kọ́kọ́ gbẹ́ torí ẹ̀yẹn kan tó gbẹ, kí n bù ú sílẹ̀. Bẹ́ẹ̀ náà mo ń gẹ̀tẹ̀ kí n fi ẹsẹ̀ ọ̀tún lé. Ilẹ̀ tí wọ́n bá gbẹ́ gbẹ̀yìn, iyẹ̀pẹ̀ yẹn kí n bù ú sílẹ̀, kí n fẹsẹ̀ òsì lé, kí n wá fi gégùn. Ó ti yé mi dáadáa bẹ́ẹ̀ yẹn. Ilẹ̀ pa òkú. Ah, tó mi ò màdúrà tá a fẹ́ ṣe fúnra wa mọ́ o. Kọ́lọ́ má jẹ́ ká burú tọ́ sí wa torí àti ra burú báyìí sìn kọ́dún jìnnà síra wọn. Kọ́lọ́ má gbàgbé wa lókun.
Ó dáa, mo ti gbọ́ yín. Màá tún pè yín lọ́la láti rán yín létí.
Ó dáa.
Àfi kó rí ẹni kókó níyàn. Àfi kó rí ẹni kókó níyàn. Láẹni tí agbójúlé ṣùgbọ́n tí ó já ní kulẹ̀. Inú láàrí o, ọ̀rẹ́ òde nù. Inú ìbáṣe sí ibi gbà àbárí kùn àṣebí. Ojú láàrí, ojú láàrí, ojú láàrí, ẹnìkan kò rí inú. Ibi tá fojú sí ọ̀nà kò gbábẹ́ lọ. Mo ní ibi tá fojú sí ọ̀nà kò gbábẹ́ lọ. Ẹni tá a gbójú okùn lé kò jẹ́ ní àgbà, kò jẹ́ ní àgbà, kò jẹ́ ní àgbà o.
Idris, how you dey? Aminu don dey there? Give am phone, give am phone. Aminu, báwo ni? Ẹ pẹ̀lẹ́.
Ní ọ̀la yẹn tẹ́ bá ti débẹ̀, ẹ dúró o, ẹ má gbẹ́ ilẹ̀ yẹn lẹ́yìn mi o. Ẹ jẹ́ kí n débẹ̀ kẹ́ tó gbẹ́. Tí n bá ti débẹ̀, èèyàn ṣáà dúró. Mo débẹ̀ ṣáájú yìí o, ẹ débẹ̀ ṣáájú mi o. Ẹ má bẹ̀rẹ̀ sí ní gbẹ́lẹ̀ until ẹ bá fojú yín rí mi. Ẹ ó dáa, kò burú. Bá mi gbé fóònù padà fún Idris. Idris, tomorrow by 6:37, make una reach that place o. Make una no do anything, just stand wait for me, okay? In fact, una go meet me for there. Na go dey. Bye bye. Tóbilọ́ba, Tóbilọ́ba, Tóbilọ́ba Àjíkẹ́ ọmọ èmi Kíkẹ́ lọ́mọ. Ìlẹ̀pa òkú rẹ̀ rèé o, èyí tí mo kọ́kọ́ bù níbi tí wọ́n fẹ́ sin ọ́ sí. Ìlẹ̀pa òkú rẹ̀ kejì rèé lọ́wọ́ òsì, èyí tí mo bù kẹ́yìn níbi tí wọ́n fẹ́ sin ọ́ sí. Wá gbọ́ o, ìlẹ̀pa ọ̀tún, ìlẹ̀pa ọwọ́ ọ̀tún rèé, ìlẹ̀pa ọwọ́ òsì. Mo pa láṣẹ ni omi ò dá lábàá. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá mọ̀ nípa ikú ìwọ Tóbilọ́ba Àjíkẹ́ ọmọ èmi Kíkẹ́ lọ́mọ, mi ò wá lè sọ ọ́ tó bá jẹ́ pé wọ́n ti gbé onítọ̀hún gbìn tàbí wọ́n ti gbé e sí o, ṣùgbọ́n tó bá ṣì wà lórí èèpẹ̀, Àjíkẹ́, wàá bá mi ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú, wàá ṣe wọ́n bí ẹsẹ̀ ṣe ń tẹ ọ̀nà. Ara wa bẹ̀rẹ̀ sí ní ní wọ́n, ohun tó jù ní lára lọ wá bẹ̀rẹ̀ sí ní rí. Atẹ́gùn tó fẹ́ ò ní fẹ́re sí wọn mọ́, a máa fẹ́ ìnira fún wọn ni. Bí wọ́n bá dúró, wọn ò ní mọ̀ dúró. Tí wọ́n bá bẹ̀rẹ̀, wọn ò ní mọ̀ bẹ̀rẹ̀. Àtomi ara wọn àti ẹ̀jẹ̀ ara wọn àti gbogbo ohun tó ní ṣe ni orí wọn ni o, láti irun orí títí dé àtẹlẹsẹ̀. Ìwọ lẹ́pà yìí, má jẹ́ kó rà àlàáfíà mọ́ láyé. Gbogbo ẹni pa mí lọ́mọ, àyàfi tí wọ́n bá fi ẹnu wọn kà wípé àwọn làwọn ṣe é, ìgbà yẹn ló ní pè wọ́n sọ́run o. Ṣùgbọ́n tí wọn bá ti kà báyìí, káyé bẹ̀rẹ̀ sí ní ní wọ́n lára. Ọlọ́run bá mi finá jó wọn.
Ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà. Ibi tá a fojú sí
Thank you, doctor.
Well, ṣé ti rí bẹ́ẹ̀ yẹn?
ọ̀nà gbàbẹ̀.
That's why it's always good to always come for checkup all the time.
Bẹ́ẹ̀ni sir. Yeah,
Ó wà very important.
it's unbelievable.
Torí bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa rò bí they have a different sickness, not knowing it's another symptom.
So,
So it's always very, very good. Ẹ wo orú Tóbilọ́ba ń sìn. Òun rò bí òun lóyún. Meanwhile, typhoid lásán ló ní. Can you imagine?
Autopsy yẹn tẹ̀ ló wá shock mi jù pé wọ́n strangle ẹ̀.
She was strangled to death.
Wow.
So pathetic.
Thank you so very much, doctor.
You're welcome, ma.
This will really, really help my investigation. Ẹ ṣé gan, sir. If I need anything, I'll still come back for you.
No problem. Ẹ kú iṣẹ́ mà.
Thank you so much, sir.
Thank you, eh?
All right, nurse.
Yeah. Patient tó wà ní ward C yẹn, how is he doing?
Mo ti check on him. He's doing good, sir.
Are you sure?
Yes, sir.
Bá mi get file yẹn, bá mi gbé wá sọ́fíìsì. I think. Thank.
Mo dojú oró tí ń lékè omi, mo dò sí bàtà tí ń lékè odò, mo ti gbàgbára lọ́wọ́ àwọn ọ̀tá mi o. Lẹ́kan ò kì í ṣọmọ bẹ́ẹ̀, tó bá máa débí lọ́jọ́rọ̀, dandan ni kó bá iṣẹ́ rẹ̀ ńlẹ̀. Amúnimúyè má ṣe wóyè mi o.
Ẹni tá a gbójú okùn lé kò jẹ́ ní àgbà.
Hello, bàbá Fá.
Mọ́súnmọ́lá, ẹ èmi náà ni. Iṣẹ́ tó o ní kí n bá ẹ ṣàyẹ̀wò lórí rẹ̀, mo ti ṣe o.
Báwo wà ní bàbá?
Wá gbọ́ mi. Sórí àbúrò rẹ Báyọ̀ ọ̀hún, ibi tó gbé lọ́hùn, wọn ò lè rí àtúnṣe sọ̀rọ̀ rẹ̀ o. Bí dókítà bá gbóná tó mọṣẹ́, kò lè rí àtúnṣe sí o.
Bàbá Ifá, kí ni kí n ṣe báyìí?
Kó yá máa gbé bọ̀ wá bá mi ní àyín ní kíákíá kíá, má ṣe jẹ́ ó pẹ́ o, ò ní fojú sunkún rẹ̀ o. Máa gbé bọ̀ kíákíá wá bá mi ní àyín. Bẹ́ẹ̀ ni mo wí.
Ah, ó dáa, mo ti dé, mo bàbá, mo ti dé nìsín, mo ti gbọ́, mo ti gbọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi ní kékeré oyè oníbó ajé, àgbà oyè abẹ́sọ̀ọ́là, ìdẹ̀m̀dẹ́ tutù lẹ́yìn, ó gbóná jẹjẹ inú, olówó ṣẹbi tòun làárí àpátápàrà, agbòórọ̀ bí òjò, ságiri làgiri, ògòǹgò balẹ̀ tọ́ra wúyẹ́wúyẹ́, ọ̀sán pẹ́ kẹlú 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 kẹlú.
Ojú la rí, ojú la rí, ẹnìkan kò rí inú. Ibi tá fojú sí ọ̀nà kò.
Ẹ̀gbọ́n mi, bó ṣe rí nìyẹn.
Nǹkan tó bẹ́ẹ̀ ẹ lè jẹ́ kí n gbọ́.
Mi fẹ́ dà yín láàmú ni. Mi fẹ́ dà yín láàmú ni. Ẹ̀gbọ́n mi gan wá láti Èkó. Àjọ pààrọ̀ hospital káàkiri ni.
Ìyẹn lẹ́kọ̀ọ́.
Ẹ nà ó ìgbà tó di pé kíṣẹ́ má bọ́ lọ́wọ́ wọn ni mo fi ní kán padà sẹ́kọ̀ọ́ kí n fèsì àwọn nǹkan yìí. Mo fẹ́ fèsì rẹ̀.
Mo sún.
Yes sir.
Nǹkan tó bẹ́ẹ̀ ló lè jẹ́ kí n gbọ́. Nǹkan ṣe ẹ̀jẹ̀ ara mi, ó lè sọ fún mi. Máa gbọ́, at the end of the day, ta ni wàá sọ fún sìn?
Ẹ̀yin náà ni. Mi mọ̀ pé máa wá gan, mi fẹ́ sọ nǹkan kan.
Ó lè tó bẹ́ẹ̀. Meanwhile, n kò lọ́rọ̀ wá dídú báyìí.
Ẹ bàbá Fáná pè mí, wọ́n ní tí ìbá fẹ́ fojú sunkún ẹ̀ kí n máa gbé bọ̀ lọ́dọ̀ àwọn báyìí báyìí, ọ̀dọ̀ bàbá Fá ni mo gbé lọ.
Ẹ ti gbé kú lọ sọ́dà.
Ó ti gbé kú nígbà tó ti ní kí n gbé kú bẹ́ẹ̀, solution náà nìyẹn.
All right, a máa débẹ̀ sùn.
Okay, sir.
Jẹ́ kí n wọ́n lọ.
Bàbá, ọ̀rọ̀ Báyọ̀ kò gbẹ́bọ, bẹ́ẹ̀ ni kò gbòògùn, kò gbowó. Àṣírí ńlá kan bẹ ní ọwọ́ rẹ̀, àyàfi tó bá fẹnu ara rẹ̀ sọ kó tó lè ní àlàáfíà. Torí pé kí ni ègún ìlẹ̀pa òkú òun ló ń da Báyọ̀ láàmú.
Ègún
ìlẹ̀pa òkú òun ló ń dà láàmú.
Ẹ dákun, ẹ bá ń fà níbẹ̀ láti béèrè béèrè, ṣé kìí sókun àwọn bàbá àbíyá wa lọ ní nǹkan kan ṣe pẹ̀lú ìlẹ̀pa òkú wọn?
Wọn ò wá fi hàn mí báwọn pé òkú ẹnì kankan. Ohun tí wọ́n ṣáà sọ fún mi ni wípé.
Ẹ dákun.
Wọn ò fi hàn mí bẹ́ẹ̀ o. Ohun tí wọ́n sọ òjú wípé àyàfi tó bá sọ ohun tójú rẹ̀ mọ̀ àbò ohun tójú rẹ̀ rí nípa ohun tí mò ń sọ yìí. Àṣírí ńlá kan bẹ ní ọwọ́ Báyọ̀, àyàfi tó bá fẹnu ara rẹ̀ sọ. Ṣùgbọ́n ohun tó ń da Báyọ̀ láàmú òjú ègún ìlẹ̀pa òkú. Tó bá ti lè fẹnu ara rẹ̀ sọ, àlàáfíà ti dé fún un.
Ẹ ó ti parí. Ẹ wò ó Báyọ̀, ilé ikú wọn ti jẹ́ wárun o, ilé ikú la wà yìí. Kí ni nǹkan tí ń ṣe ọ́? Ẹni tí ó bá gbá yẹn wò, ẹni tí ó bá ṣàánú èèyàn, èyàn fi tí ṣe pamọ́ fún un. Jẹ́wọ́, kí ni nǹkan àṣírí tí ẹni ń bẹ lọ́ọ̀rẹ́ ọ̀hún?
Ó yá, jẹ́wọ́, jẹ́wọ́.
Sorry, sorry, ja. Ó yá, gbà, gbà.
Èyí ṣùgbọ́n yóò wá pọ̀ jù báyìí.
Babe, you will be fine. And ó rí pé kíní yẹn ó ẹ̀jẹ̀ ṣe ni. So ó máa easy fún ẹ láti kó wá sílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
But ṣé mo safe pẹ̀lú oògùn yìí báyìí?
Babe, you know I love you. Mi ṣáà lè harm ẹ. You'll be fine.
Okay.
You'll be fine.
Ẹ mọ nǹkan, mi ò kí ń fomi lògùn. Bóyá kẹ́ bá mi get malt.
Oh, no problem, don't worry.
Nítorí tí n bá fomi lò, mo máa bí ni.
Don't worry, don't worry. We'll get the malt for you.
Oh, yeah. Ẹ bá mi get malt.
Malt. Malt.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o. Ọmọ tí a fi lé yín lọ́wọ́ o, pé kẹ́ ẹ kọ́ wọn o. Ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o. Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Torí àwòkọ́ṣe lẹ jẹ́ o, lẹ jẹ́ fún wọn òwe. Mo ní ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o. Àwòkọ́ṣe náà fi ń ṣe o. Ẹ̀yin ni wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe o.
Ọlámi.
Àfi wọ́n lé yín lọ́wọ́ o pé kẹ́ ẹ kọ́ wọn o.
Ọlámi.
Ẹ máa hùwà tí yóò dára sí wọn ò rárá rárá o.
Ọlámi.
Ẹ máa hùwà tí yóò tọ̀nà sí wọn rárá rárá.
Ọlámi. Ọlámi. Ọlámi.
Ẹ máa hùwà tí yóò dára sí wọn o. Mo ní kẹ́ máa hùwà tí yóò tọ̀nà sí wọn o. Tòrò ohun tẹ́ ẹ ṣe lé ní ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ẹ̀yin ni wọ́n ń wò bí àwòkọ́ṣe o. Ẹ jọ̀wọ́ ẹ kọ́ wọn o, ẹ̀yin olùkọ́ wa o. Ẹ jọ̀wọ́.
Baby, Tóbi, Tóbi, Tóbi. Yeah, yeah, ah, yeah, Tóbi. Ah, no. Kò sẹ́nibọ̀dì tó mọ̀ gbà tó wá síbí. Àbí? Jẹ́ kí n gbé. Ah, Tóbi.
Ah! Ah! Báyọ̀, Báyọ̀, irú nǹkan báyìí bẹ́ẹ̀ lọ́ọ̀rẹ́ ló sì dákẹ́ lọ dákẹ́, kí ló dé tó lè sọ̀rọ̀? Ẹ dákun bàbá, ẹ má wò wá ràn ẹ. Báyọ̀, fóònù tó fi yànjọ́ náà, fóònù ọ̀hún kọ́?
Ó wà nílé àǹtí mi.
Lọ́dọ̀ tiẹ̀, ṣé o ní password abákan lè ṣí kó dẹ̀ kádẹ̀ mọ́ ní ta fẹ́ wò mẹ́? Kí ni password ẹ? Sọ fún wa, sọ fún mi.
258.
Ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà. Ibi tá a fojú sí.
I've never set my eyes on Nifemi Black today.
Ah, ọ̀gá, látìgbà tẹ́ ti lọ, wọ́n ti ní health challenges o tó ń face, tó ń nọ́ọ̀sì lọ́wọ́ wọn. Ó dẹ̀ lágbára púpọ̀.
Health challenges?
Yes, sir.
Kí ni nature of sickness ẹ?
Ah, ọ̀gá, mi ò mọ̀ o. In fact, wọ́n ń para hospital ní every day by day. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ṣàlàyé fún mi, wọ́n ní àwọn máa tọrọ 2 weeks láti fi take care ara àwọn. Yes, sir.
Is she around now?
Ẹ ó dà pé wọ́n wà lára, sir.
Okay. Go and call her for me.
All right, sir.
Health challenges. Kí ló fẹ́ kọ́sẹ̀?
Yeah. Can you adjust for her? Relax. ASP Nifemi Black. How is your health now?
I'm not getting better. I'm not getting better at all. Torí ẹ̀ ní sọ pé sir, ìyẹn ni fún mi ní 2 weeks leave, sick leave, sir.
Sorry about that.
Yes, sir.
ASP Nifemi.
Yes, sir.
How far about Tolulope's case?
Tobi's case, it's settled, it's done. Wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe fún wọn. Wọ́n ti sentence ẹni tó yẹ kó sentence and it was indeed a successful case.
And what again?
What again, as in?
Yeah.
Kò sí nǹkan kan mọ́, sir.
Hey.
Yes, sir.
O rò pé case ẹ ti parí pátá?
As far as I'm concerned, I'd say it was a successful case.
Successful case. ASP Nifemi Black.
Sir.
I am telling you, the case has just started. ASP Nifemi Black.
Yes, sir.
Can you watch this video? That's why I said the case has just started. ASP Nifemi Black, I am totally disappointed in you. The Honorable Commissioner of Police in this state is disappointed in you. The IG of the whole Federation is disappointed in you. You are a disappointment to the entire police force. Ṣé lóòótọ́ ni pé ẹni agbójú òkun yóò jẹ́ ní àgbà? Kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin tí wọ́n ní kẹ́ máa ṣọ́yàn, ẹ̀yin gan lọ ọ̀daràn tẹ́ ń wá ọ̀daràn káàkiri? I won't take it lie low with you, despite the fact pé gbogbo àṣírí pátápátá ìwọ ò mọ̀ pé ó ń bẹ lọ́wọ́ èèyàn kan. O ò tí ì sick o. O ò tí ì sick.
Ọ̀gá, please.
Explain? It's late. It's late to cry when the head is cut off. Officer.
Yes, sir.
Go and derobe her and put her in cell.
Sir.
And prepare all the papers. She must appear in court on Monday.
All right, sir.
Go and explain to them at the court. Out.
Ẹ mọ̀ pé mi kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Out. ASP Nifemi, out. Oh.
Former ASP Nífẹ̀mí Black, ọgbọ́n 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 àgbọ̀njù ló máa ń mú kí ọlọ́gbọ́n gọ̀. Ó mà ṣe o, àṣé ìwọ ni apànìyàn tí ìjọba ń wá, bẹ́ẹ̀ ìwọ lẹni tó ń bájọba wá apànìyàn náà. Ó wá gbàgbé pé kò sẹ́ni tó kọjá òfin. You are a disgrace to Nigerian Police Force. Nídìí èyí, ìdájọ́ mi rèé. Ilé-ẹjọ́ yìí pa á láṣẹ kí wọ́n yẹgi fún ẹ títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ. I rise.
Cut. Ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà. Ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ o. Àfi kó rí ẹni ó kò ní ọ lọ́wọ́ ẹni tí Fọkàn tán tó wá já ní kulẹ̀ o, àfi kó rí ẹni.